Rẹ̀ gangan. Ọmọ Tálámì Àbíkẹ́ Adé, ọmọ Aláàjì Sẹ́ríkì, ọmọ Alájà Afọláṣadé Ìyàbọ̀ ní mi báwọn òbí rẹ̀ gangan ni. Àwọn ni wọ́n ṣọlọ́kọ̀ rẹ̀ wá sílé ayé, wọn ò máa ní fojú sunkún rẹ̀ nígbà kankan. Ọmọ Tálámì Àbíkẹ́ Adé, màmá Dẹ́bí, àṣẹ ìsámọ́dún, ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún rẹ̀ ló máa ṣe. Ìwọ ọ̀nà sọ́dún bànújẹ́ lágbára Ọlọ́run bá. Torí bó bá dọ̀dún orógbó orógbó àwọ̀, bó bá dọ̀dún òbí òbí kàṣà yọ, ọdọọdún la máa rí òmíràn gangan. Ìwọ oníṣe tí oníṣe tẹ òní táwọn àbámọ̀ bẹ̀mí gbàrẹ́ tí wọ́n wá lọ wọn níjẹ́ ó kánjú kú. Ìwọ ò mọ̀ pé orí tó bá máa dádé náà gbọdọ̀ dẹni tí wàrùn tí ó bá lè jìgbà lẹ̀kẹ̀ inú agodo dẹ̀ yìí náà ní tìyín wá. Àbíkẹ́ Adé Ìbàdí tí ó lò mọ́sàárì aṣọba títàn náà yìnyín. Ìbínú agodo dẹni tìyín wá. Ó ti wá sọdún eléyìí wá ṣe tẹ̀mí ìdówó tọ́ láti rí gbogbo. Mọ̀ pé nínú àlá pẹ̀lú dẹ̀ra níta láì kú tí ń sì balẹ̀ ọ̀rọ̀. Ìyálájẹ o, ọmọlájọ́ bí mo ní òun gbéra lẹ́hìn òdìdí. Àwọn èèyàn rẹ̀ lọ́ní wá kí ọkú ọdún. Ọ̀rí gangan lásùn bọ̀ Ahmed ni àtìyàwó rẹ̀ Adétún lọ́ní ohun tó kàn mí ló kàn wọ́n. Wọ́n pa kiri àgbáyé dákun wá bá wa kàbí kí adé èèyàn dáadáa làbí kẹjẹ. Wọ́n pé kíkú má pa lábẹ́kẹ́ karùn-ún máa ṣe sọmọ́tọ́lá wa gangan. Ọ̀rí gangan máa Fọláṣadé Ìyàbọ̀ ni kò ní rẹ̀ Ọlọ́run níjó tẹ́. Wọ́n níwájú wájú lọ pa ibi tí ń rí sí ọlá èrè màmá nírẹ̀yìn lágbára Ọlọ́run ọba. Àwọn èèyàn rẹ ní àwọn àrídùnnú rẹ gangan ni wọ́n ní wá kí ọkọ̀ ọdún orí gangan Ọlásùnbọ̀ Ahmed àtìyàwó rẹ̀ Adé tó ń lọ ní ń bọ̀ délé àwọn bàbá tó bí ọlọ́mọ èrò tí bá rí bẹ́ẹ̀ kó má sáfẹ́ra. Jẹ̀bú níyàn ọmọ èrè níwà máa dùn máa dé nìyí máa dùn wọ́n sọ pẹ́ di ìyájà o, máa dùn máa dé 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 wọ̀nyí ni máa dùn wọ́n sọ pẹ́ di ìyájẹ́ máa dùn máa dé Àbíkẹ́ Adé ọmọ aládìyẹ ògógó mọ́gà adìyẹ bá lókun ọbọ̀ lélẹ̀ ara òrokùn ara òrò adìyẹ yín lọ́mú mú ṣe ní ọ̀yọ̀yọ̀yọ̀ ọ̀yọ̀ mọ́ ní ọmọ ayọ̀ mọ́ ohun tí ń ṣe ní òrè parí ọmọ mo ráyè máa máa roko nílé àwọn bàbá rẹ̀. Èmi roko tán ìyẹsìn ti lọ́mọ mo níṣu nílé wọn lọ́bẹ̀ òfin òkúṣu tí ń bẹ́lẹ̀ ọmọlé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ ò mọ̀ pé nínú ilé ìyá mi gangan, ìyá mi alájà Fọláṣadé Ìyábọ̀ ni mo ń ké sí lọ́wọ́ nínú ilé màmá mi ni. Ó mọ̀ pé ọmọ wọn níjẹ̀bú Ifẹ̀ ni wọ́n ò dáyé onífẹ̀ẹ́ hàn ní ọmọ wọn níjẹ̀bú Òde ni. Ó mọ̀ pé ó bá ń jẹ̀bú àwọn ní rẹ̀ ní wíníwíní, bóun jẹ̀bú àwọn ní wíníwíní. Ó mọ̀ pé ó bá ń jẹ̀bú afẹ́ni rẹ̀ yóò kó sọ́dọ̀ àgẹ̀mọ ni ẹ̀yin lọ́mọ alágẹ̀mọ àbí jó wìnìní. Kò màmá sẹ́ni tó mẹ́gún ọgbó bàrà rí o, ìbá ló mẹ́gún ọgbó rẹ̀ mọ́ ẹ̀yin la fi jùjẹ̀bú tí fọkọ rẹ̀ rò fapẹ̀nà. Máa gbọ́ nínú ilé ìyá mi gangan ni Àfọláṣadé Ìyábọ̀ màmá mi dáadáa ni. Àbíamọ tí dúró tọmọ rẹ̀ níjọ́ ogun le, ó dúró tì ọ́ níjọ́ gbádùn wo. Ìyá mi dúró tì ọ́ níjọ́ òun kó ló mú kẹ̀kẹ́ ni. O kò ní fojú sunkún rẹ̀ lágbára Ọlọ́run ọba. Ìwọ náà tún ní fojú sunkún dẹ́bi mi olórí ìrì ọmọ ni kò sọmọ yẹ̀yẹ́ láàfin tiwa. Àbíkẹ́ Adé o, ó mọ̀ pé Ìjẹ̀bú ìnínáwó dọ́là kóyìnbó tó kówó dé. Mo kóyìnbó lóde lọ́wọ́ òun pọ̀ sí owó dọ́là lóde lódì tẹrú tọmọ. Ẹ̀yin lọ́mọ ajídàrú bí ẹni dọ́mọ lóríkì tóyìnbó gbọ́dọ̀ gbọ́. Ó mọ̀ pé nínú ilé àwọn màmá rẹ̀ gangan ní Ìjẹ̀bú ní o. Ọmọ alárẹ̀ mi ó máa rójòjò yìí ọmọ alágẹ̀mọ 16. Ẹ̀yin lọ́mọ ẹlẹ́kùnlé adéwìrè òrìṣà òkè jẹ́ ń dàbí onílé ìní wọ́n fi ń pe tọ́jọ́ owó, kẹ̀lẹ̀bẹ̀ jẹ̀bú owó, ìgbẹ́ jẹ̀bú owó, ìtọ̀ jẹ̀bú owó, dúdú jẹ̀bú owó, pupa jẹ̀bú owó mà ní. Gbogbo Ìjẹ̀bú ọmọ Tálámì Àbíkẹ́ Adé àdúmọ̀ọ́dún àrẹwà lóbìnrin ni.
Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n ní owó lọ́wọ́ o. Ìjẹ̀bú òun lẹ́ ọmọ èrè ni wà. Mo pé tẹ́wọ́n àdúrà kó má sàmì. Ọlọ́run ọba ò ní mú ọ, Ọlọ́run ọba ò ní tẹ́ ọ, kò ní lé ọ kúrò nípò ọ̀là rẹ. Ipò ètùlé sẹ́wù, ipò gẹ̀dẹ́rùn lẹ́sẹ̀ odò láyéláyé. Ipò ọ̀là rẹ ò máa máa níparun láwùjọ ọmọ ènìyàn o. Ìwọ ò ní kú sájò bí èyí fin. Gbogbo bí ó bá ti wà ibẹ̀ àkìní ilé tó bá ti wọ̀ ó dìlé owó ọ̀nà tí wọ́n bá ti tọ̀ ó dáná ìyanu. Mo pẹ́ bí àrùn bá ń bọ̀ rìn yóò rárá, bí àpéyàn tí bá ń bọ̀ rìn yóò dọ̀tọ̀tọ̀ yàn. Àrídùnnú rẹ̀ wá ní ìbànújẹ́ mọ́ lọ́wọ́. Àwọn olólùfẹ́ rẹ̀ lọ ní wá kí ọ̀dàdà Ọlásùnbọ̀ Ahmed adúmáàdán ọkùnrin takuntakun àti ìyàwó rẹ̀ adé tó ń lọ ní wá kí ọkú ọdún. Wọ́n pàṣẹ ìsàmọ́dún, ọdún ayọ̀ ló máa ṣe ìyálájẹ́ o. Mo pé tọ́ bá níta ní nǹkan rí ewé látẹ̀kàn máa kọ́ lámì lẹ́kàn lèmi jẹ́ Ibrahim Idris àtàrà ìfẹ́ akéwì àgbáyé. Èmi lọ pẹlẹ́ngẹ́ akéwì tí wọ́n wé o, ẹbí mi lọ pẹlẹ́ngẹ́.